His life.
Á mú ìlérí Ọlọ́run kó má wá sí ìmúṣẹ.
Number six, such person will not function in the plan of God for his life.
Kò ní lè ṣe nínú èyí tí Ọlọ́run pèsè fún.
If you find yourself in any of these things, you must pray. Next slide, please.
Tó bá bára nínú gbogbo àwọn tí mo dárúkọ ẹ̀, wọ́n ní láti gbàdúrà.
You must pray tonight.
O gbọ́dọ̀ gbàdúrà lálẹ́ yìí.
Because that yoke of iniquity will be broken tonight in the name of Jesus.
Torí pé àjàgà àìṣedéédé yẹn gbọ́dọ̀ fọ́.
Please, next slide, next slide. We don't have time. Now, number seven.
Ẹlẹ́ẹ̀keje,
If you have that problem, the ability will become inability.
bá ní ìṣòro yìí, ó
Á dàbí pé èèyàn mọ̀ ṣe.
wàá dàbí pé kò mọ̀ ṣe.
Wisdom will become foolishness.
Ọgbọ́n á di òmùgọ̀.
And effort will become laziness.
Gbogbo ìlàkàkà rẹ ó dàbí ọ̀lẹ.
That is the sign of iniquity.
Èyí ni àpẹẹrẹ àìṣedéédé.
Number eight, iniquity will cast evil shadows on such person, because demon is the one that will determine everything that happened to such person.
Á máa mú òjìji èṣù fún ènìyàn. Torí pé èṣù ló mọ̀ darí ohun tó ṣẹlẹ̀ sí ènìyàn.
If there's any iniquity in anyone's family,
Tó bá jẹ́ pé àìṣedéédé wà nínú ìdílé kan,
the bloodline of that family is already destroyed.
gbogbo wàhálà ìdílé yẹn parẹ́.
And they will be given back to children that are profane and that lack respect.
Á wá bí àwọn tí kò ní ìbọ̀wọ̀.
Last and not the least,
Èyí tó parí kúkúrú
if anyone is suffering from iniquity, heaven will become brass for such person.
tàbí ẹnikẹ́ni tó ń dààmú
And the blessing of Abraham, no matter how he claims it, will not come to him or her.
ìbùkún Ábúráhámù kò ní wá sí ìmúṣẹ ní agbára Ọlọ́run.
But today, by the authority of Jesus, every yoke of iniquity over your life and your family shall be broken in the name of Jesus.
Ṣùgbọ́n lónìí pẹ̀lú agbára Ọlọ́run, gbogbo àjàgà àìṣedéédé fún
Please help me to go to the next slide. Next slide. We don't have time. Now, what do you do to stop iniquity?
kí la ó ṣe láti dá àjàgà dúró?
If you are facing such problem, number one thing you need to do is that you must come back to God through Jesus Christ.
Ẹ bá ń la irú kan báyìí kọjá, wọn àwọn tí wàá ṣe, ó láti padà wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù.
You know, that is why Jesus said in that book of Matthew chapter 11, 20 to 30, that you should come unto, he said, come unto me, all ye that labor and are heavy laden, and I will give you rest.
Jésù sọ pé wá sí ọ̀dọ̀ mi ìwọ tí
Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a díẹ̀, yes.
ẹ gbàgàgà lórí òun yóò yẹ.
Now he said, take my yoke upon you.
Wọ́n
Take my yoke upon yourself and learn of me, for I am meek and lowly in heart, and you shall find rest to your soul.
gbé àjàgà mi
He said, because my yoke is easy and my burden is light.
àjàgà mi rọrùn.
Thank you. The next slide. So for you to stop iniquity, you must seek God tonight.
Láti dá àìṣedéédé dúró, òun láti wá Ọlọ́run lálẹ́.
If you have not given your life to Jesus, you must do that first.
Bá ti fi ayé rẹ fún Jésù. Láti kọ́kọ́ ṣe léyìí.
The next slide, please.
Ẹlẹ́ẹ̀kejì.
Now, if you are feeling that your problem is iniquity,
Tí o bá rí pé àìṣedéédé ní ìṣòro rẹ,
you must locate the offender.
o gbọ́dọ̀ wá ẹni tí ó ṣe.
Remember, I told you that iniquity, one of the definitions of iniquity is the error of those that has gone before you.
Tí a bá rántí pé mo sọ ìtumọ̀ àìṣedéédé pé àwọn àṣìṣe tí a ti ṣe sí ẹ̀yìn
Àwọn àṣìṣe àwọn tó ti lọ ṣáájú wa, àwọn ni wọ́n ní ó ń jẹ́ ìkan lára ẹ̀ ní àìṣedédé.
ṣáájú wa, yes, one of them.
So if you find yourself in such situation, you must locate the person that did that offense in your family.
Tó bá bára nínú irú o gbọ́dọ̀ wá ẹni tó ṣe irú eléyìí sí ìdílé rẹ.
That means you must seek history.
O gbọ́dọ̀ wá ìtàn.
And I've told this story several times.
Mo ti sọ ìtàn náà mọ́ ìgbà.
There's a story of a woman I met.
Ó ní ìtàn obìnrin kan tí mo bá pàdé.
This woman that I met,
Jésù arábìnrin tí mo bá pàdé yìí,
before I met her, I was told that she was a very rich woman.
tó bá pàdé, wọ́n sọ fún mi pé ẹni tó ní owó púpọ̀ ni.
In fact, the person that introduced her to me said that he thought probably maybe this woman engaged herself in money ritual
Ẹni tó jẹ́ kí n mọ̀ gan sọ pé òun rò pé bẹ́ẹ̀ obìnrin yìí kì í ṣe pé ṣoògùn owó,
because she was very rich.
pé kó ní ọrọ̀ púpọ̀.
But at the time I met her, she has been reduced to nothing.
Nígbà tí wọ́n bá pàdé, ó ti wá jẹ́ ẹni yẹpẹrẹ tó ti wálẹ̀.
The only two houses that was left for her in Lagos has been taken up by the banks.
Ilé méjì tó ní ní Èkó, àwọn ilé ìfowópamọ́ ti gbà á.
So when I met her and we began to pray, and I began to ask her a question, and she told me that the only thing she remembered was that when they were growing up, the village they came from,
Nígbà tí wọ́n bá pàdé, wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà. Wọ́n láti máa béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ó sọ fún wọn. Ohun tó lè rántí ni pé nígbà tó ń dàgbà àti abúlé tó ti wá,
is the father is the one that deal in selling slaves.
àwọn bàbá wọn ni ó ti òwò ẹrú.
And one day, she remembered that they took a man
Ní ọjọ́ kan, wọ́n rántí pé wọ́n mú ọkùnrin kan
because the king of that town died.
pé ọba ìlú yẹn kú.
And They must bury a live person with the king.
Wọ́n gbúdọ̀ tún sin alààyè mọ́ ọba yẹn.
He said, as they were taking that man away, and the man started cursing that none of the children of this house will reach my age.
Wọ́n ṣe ń mú ọkùnrin yẹn lọ, ó bẹ̀rẹ̀ sí ní lé wọn pé pé kò sí kẹ̀kẹ́ nínú ọmọ nínú ilé yìí tí wọ́n bá tó ọjọ́ orí òun,
And if they reach my age, they will live the remaining part of their life in abject poverty.
pé wọ́n fi òṣì lo ìgbà ayé wọn.
And this woman said, the first thing that happened to her that put her in poverty was that one day she just realized that 10 million disappeared in her business money.
Obìnrin wa sọ pé ohun tó obìnrin kan rántí ni pé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 10 ó kàn rà nínú owó rẹ̀.
And that was, okay, the husband also died.
Bẹ́ẹ̀ náà ni ọkọ obìnrin náà,
Because husband sells car. He's a very rich man in the land of Ijebu.
ọkọ arábìnrin mọ́tò ló ń tà.
And at the point that I met her, if they told me that this one has seen 10,000, I will not believe.
Nígbà tí wọ́n mọ̀ tí wọ́n bá sọ pé obìnrin ní ẹgbẹ̀rún 10 lọ́wọ́, kò ní gbàgbọ́.
Iniquity has reduced her life to nothing.
Àìṣedéédé ti mú ayé rẹ̀ sí òfo.
Now, another thing she told me was this.
Ohun tó tún sọ fún wọn ni pé
She said she remembered when her younger brother reached that same age.
wọ́n rántí pé nígbà tí àbúrò wọn tán dé gbèdéke ọjọ́ orí,
That one stays in America.
ẹ̀rọ ń gbé ní Amẹ́ríkà.
He said after he reached that age,
Nígbà tó dé ọjọ́ orí náà,
he was a banker then.
ó jẹ́ ẹni tó ṣe nílé ìfowópamọ́.
And he decided to have his own bank in America.
Ó wá ní ilé ìfowópamọ́ tiẹ̀.
You know how rich that man will be.
Ẹ wo bí ẹni ó ṣe jẹ́ olówó tó.
And by the time he applied, in the point of processing, everything he had left.
Nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe ètò, gbogbo tó ní kó parẹ́.
He said 2 years ago that I heard from him.
Ní eré ọdún 2 sẹ́yìn nígbà tó gbọ́ nípa rẹ̀
He said he told me he has admitted himself into an hospital in the US.
pé ó ti gbéra rẹ̀ lọ sí ilé ìwòsàn.
He said at least I will be fed in that hospital. Pé bó tiẹ̀ ṣe pé ara mi yá ṣùgbọ́n wọ́n á ṣáà fún mi lóúnjẹ ń bẹ̀.
That if even I'm okay, I will fed in
That is what iniquity has turned them to.
Ohun tí àìṣedéédé tó sọ wọ́n dé nìyẹn.
That is error of the one that has gone behind them.
Èyí ni àìṣedéédé àwọn tó ti lọ ṣáájú.
Then I said, Madam, then we have to start asking for mercy.
Àwọn sọ wọn pé arábìnrin aláàtúmọ̀ bèèrè fún àánú.
And I know mercy works, sir.
Mo dẹ̀ mọ̀ pé àánú máa ń wọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lónìí.
By the grace of God today, God has restored her.
Ọlọ́run ti dá ìkólọ padà.
That is what mercy can do.
Ohun tí àánú lè ṣe nìyẹn.
I decree by the authority of Jesus that everything that iniquity has stolen away from you, there shall be restoration tonight in the mighty name of Jesus.
Mo pàṣẹ nípa àṣẹ Olúwa. Ohun tí àìṣedéédé ti mú ìpadàbọ̀sípò yóò wà lórúkọ Jésù.
Some people are already sleeping.
Àwọn kan ti ń sùn.
You don't sleep in this kind of